Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwòrábí, ọba tọ́mọ wá tọ́mọ wá, ọba tí dá wá sí, ọba tí pa irú ẹ̀ mọ́, tí pẹ̀dá owó ẹ̀ mọ́. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Ìdí ni pé bí ẹ̀mí ọ̀bá bọ́ nílé gíga ọ̀bọ́, bàbá wà láyé ńlá jẹran tó jẹrin lọ. Ẹni ó kú ó ti tán, kọ́lọ̀ ń mọ́ tí ìjà tán báyìí. Òótọ́ ni pé kò sígbà títí tẹ̀ ẹ̀dá ò ní dé, ṣùgbọ́n kọ́lọ̀ ń mọ́ tí ìjà tán. Well, ẹ̀yin lọ́kọ láyà, tọkọ-tìyàwó tí ń bẹ lọ́ọ̀dẹ̀ yìí, ẹ̀yọ́ àsúnmọ́ àyín ká bára wa ní gbólóhùn méjì kan, tàbí ká fọ̀rọ̀ kan ká ìkẹ́kọ̀ọ́, tàbí ká fìṣẹ̀lẹ̀ kan ká ìkọ́gbọ́n, àbí ká tó wá wo ibi tí ayé dé dúró, ká tó wá wò pọ̀ ayé ń tọ̀, ká wo ṣẹlẹ̀ kàyéfì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run wípé kò ní tán. Bá a bá ti ń rí kan tá à ń pé kò sírù ṣẹlẹ̀ báyìí rí nìmí, yóò sì tún máa ṣẹlẹ̀ ní ó tún máa ju èyí tá a rí lọ. Olórin kan kọ́ bó ní tiẹ̀ pọ̀ tòun ronú, bó dẹ̀ rí tẹ́lòmíràn gbàǹkọ̀gbì ni o. Ọ̀rọ̀ ayé yìí mọ̀lẹ́ o, ó tojú sú mi. Ọkọ àtìyàwó kan ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún, mi lè sọ pé ńjọ́ tí mo ti dénú ayé, n ò sábà pàdé irú ẹ̀. Mo ti rọ́kọ tí ń lùyàwó nítorí ìbálòpọ̀. Mo ti rọ́kọ tí ń febi pàyàwó nítorí ìbálòpọ̀. Mo ti rọ́kọ tí ń fojú sí ẹ̀ sílẹ̀ nínú ilé torí ìbálòpọ̀. Mo ti rọ́kọ tí ń kọ oúnjẹ síyàwó ẹ̀ lọ́rùn torí ìbálòpọ̀. Mo ti rọ́kọ tí ń fìyà jà wọn ọmọ torí pé ìyàwó rẹ̀ ò fún láǹfààní láti ní ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀. Èyí tó wá ṣẹlẹ̀ yìí lèmi ò fi gbogbo ara rírí. Ọkọ tí ń tọ̀ sí inú bedroom láti protest fún ìyàwó ẹ̀ pé kò gbà kóun ọba lájọṣepọ̀. Ọkọ tí ń gbọ̀nsẹ̀ sínú yàrá láti protest síyàwó ẹ̀ pé kò gbà kóun ọba lájọṣepọ̀. Ìṣẹ̀lẹ̀ tá a wí yìí, ẹ mọ̀ pé kárí ayé ni ntí àkàndá ọ̀rọ̀ Awíkonko bá mú wá, aṣọ oníṣúgà ni. Ntí ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé ńlọ́kàn mi tá a rí i pé a rí ẹ̀kọ́ mú ń bẹ̀ ńlá máa ń sọ. Ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà ló ti wáyé, Zimbabwe. Orúkọ ọkùnrin àmọ́ jẹ́ Nduri, ìyàwó ẹ̀ àmọ́ jẹ́ Mutero. Now, gẹ́gẹ́ bí ẹ̀sùn tí máàlù yìí fi kan ìyàwó ẹ̀, ó ní láti ìgbà tó ti gbaṣẹ́ níbì kan ní ò ti gbà kóun ọba alájọṣepọ̀ mọ́, tó fi jẹ́ wípé gbogbo ìgbà tó bá dé ni yóò máa sọ wípé ọ̀rẹ́ òun. Máa yín wá ń béèrè pé dọ́sí mi pé gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ń bẹ̀ tó jóbìnrin làwọn kọ́ wọn ò láǹfààní láti ṣí wọn láṣọ wò mọ́. Now, ìyàwó òun ò gbà kó òun bá òun lájọṣepọ̀. Òun ò gbà wípé torí iṣẹ́ ló fà á. Òun gbà wípé ìyàwó òun ti lójú síta ni, ó ti ráborí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ó túmọ̀ sí pé ìyàwó òun ti ń rí ọkùnrin míì lẹ́yìn òun. Ṣẹ̀dẹ̀ gbàgbé, àwọn ọkùnrin lè láya mẹ́fà, kò burú, ọkùnrin kan ṣoṣo lolúwa mi yàn fobìnrin. Ìran àwọn ọkùnrin ni ká níyàwó ńlé, ká lálẹ́ ń ta, àbí ká ní side chick rẹpẹtẹ, tó sì jẹ́ wípé ojúṣe wa nulẹ̀ òní tẹ̀tì, ìyàwó wa nulẹ̀ òní fura, torí pé àwọn nǹkan tó yẹ ká ṣe nínú ilé á ṣe é, àlàáfíà ó jọba nínú ilé. Ṣùgbọ́n lọ́jọ́kọ́jọ́ tóbìnrin bá ti ní ojú míì níta, tó ní ọ̀rẹ́kùnrin tàbí tó lẹ́lòmíì, ó rí ẹlòmíì lẹ́yìn ọkọ rẹ̀, ìfẹ́ ọkọ ti tán lọ́kàn ru obìnrin bẹ́ẹ̀. Obìnrin òun kàn wá lábẹ́ ọkọ òun láti wà lábẹ́ òrùlé nìkan ni, kó wọn mọ̀ ṣaláìsí ní ọ̀ǹda ẹnìkan, kó wọn sá máa jórúkọ ẹ̀, òun sá ló ń bímọ fún, kó wọn sá wà ń bẹ̀.
Wọ́n tó bá ti di pé ká mọ̀ fẹ́ kó wọn lọ sọ́dọ̀ olólùfẹ́ tuntun. Now, bóbìnrin bá ti wá wà ní position yẹn, àkọ́kọ́, ó possible lóòótọ́ kí wọ́n má gbà fún ọkọ wọn mọ́ láti bá wọn lájọṣepọ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti fún mi nírú experience bẹ́ẹ̀. Then ó possible bọ́kọ wọn bá fẹ́ ṣe é, kí wọ́n mọ̀ nínú dídùn sí i, kí wọ́n kàn sáà dúró gbọ́rọ̀ gidi pé wọ́n sáfẹ́ ṣe, kò sí wàhálà, wá ṣe tó ṣe kó o gẹ́ra ọjà rí. So ó jẹ́ kí n wò wípé ó possible kí ọkùnrin yìí kó máa sọ òótọ́ ọ̀rọ̀. Now, kò wá sí ẹni tí a bí tí ò ní rí tiẹ̀ wí. Ìyàwó náà ò ṣàì láwíjàre. Ilé ẹjọ́ làwọn méjèèjì ti ń sọ̀rọ̀. Ńgbà tí wọ́n gbéra wọn lọ sílé ẹjọ́, ìyàwó náà ló ké gbàjarè, òun ò rírò ẹ̀ rí o. Ọkọ òun ó lè gbé bọ́kẹ́tì táwọn fi ń pọnmi, yóò gbọ̀nsẹ̀ sínú ẹ̀, yóò sì fílẹ̀ nu yàrá ńbẹ̀, kò ní gbé jáde. Ìgbà tó òórùn bá fẹ́ yọlé ayé lẹ́mìí òun ń lu wọn palẹ̀ rẹ̀ mọ́. Bó dẹ̀ ṣe ń ṣe fáìmọye ọjọ́ nìyẹn. Ọkọ ò dẹ̀ jiyàn nítorí pé kò gbà kó òun bóun lájọṣepọ̀ ni. Naturally, ẹ jẹ́ akírò ọkùnrin bẹ́ẹ̀ ká yìn ín, because irú wọn jẹ́ni tó jẹ́ pé ojú kan làdá ní ni wọ́n. Wọ́n rí ẹ̀ láàrin ọkùnrin o, wọ́n ò pọ̀ láàrin ọkùnrin o. Bó bá jẹ́ nù ilé míì ni, bó bá jẹ́ nù ìlú míì ni, bó bá jẹ́ àwọn ọkùnrin míì ni, ó gbà fún wọn, àwọn náà wá dùn wọn síbòmíì. Bó bá ti fún ọ láàyè, wọn á ní òsì yọnu, wọn lè má béèrè lọ́wọ́ ẹ̀ mọ́ láéláé tí bèèlè ò fọn fèrè. Yóò wá di pé ntòwú táyé ntáyé ń ṣe, ntòwú kàìndé kàìndé ń ṣe, because lọ́dọ̀ àwọn obìnrin kan, ìbálòpọ̀ kì í ṣe kàrámọ̀ sójú oúnjẹ ni. Má bínú o, èmi àti ẹ lè sọ wípé oúnjẹ ni, but lo and behold, àwọn obìnrin kan máa ń bẹ, wọn ò like ìbálòpọ̀ rárá rárá, wọn ò fẹ́ràn rẹ̀. Ìgbàgbọ́ tí wọ́n ní pé bẹ́ẹ̀yàn bá fẹ́ bímọ nìkan ló yẹ kéèyàn máa ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ ẹ̀. So ó dàbí ẹni pé mo ti sọrí lórí ètò yìí pé àwọn nǹkan tí ń dàgbéyàwó rú, tí mú káwọn ọkùnrin ó pa ìyàwó wọn, káwọn ìyàwó gún ọkọ wọn pa, kò sí lórí nǹkan mẹ́ta. Different things ló lè ṣẹlẹ̀, ṣùgbọ́n mo kó wọn papọ̀ sábẹ́ ìsọ̀rí mẹ́ta péré. Àkọ́kọ́, owó ni o, owó ni. Ẹlẹ́ẹ̀kejì, ìbálòpọ̀ a máa fà á. Ẹlẹ́ẹ̀kẹta, àìnígbàgbọ́ nínú ara ẹni. She's cheating on me, is cheating on me. Àwọn nǹkan tí máa ń fa, tí máa ń da lérú nu, tí máa ń túgbéyàwó ká, abẹ́ ìsọ̀rí mẹ́ta, irrespective ibi tẹ́ ẹ ti ń kó bọ̀, ẹ dá padà sábẹ́ ìsọ̀rí mẹ́ta yẹn. Tí ó bá jẹ́ kó gbà fún mi, ọkùnrin mi ò lè gbà. Ó máa sọ pé òun fẹ́ ṣe, wàá sọ pé kò sáàyè. Bó o di kọ́kọ́rọ́ sídìí, yóò tù. Bó o wọ jeans, yóò gé. Ẹni tẹ ọkùnrin mi lè já gbogbo tí ń bẹ lára ẹ pé, "Ah ah, mo fowó rẹ̀ kó o mọ̀rọ̀ ó yẹ kò yẹ kí n sọ́gbò. Mo fowó rà ọ́ wálé ni, mo fowó fẹ́ ọ ni. Bí ò tiẹ̀ fẹ́ gan bá bí òrùlé mi lọ́wọ́, ò ń jẹun sí mi lọ́rùn. Kí ló dé tó fẹ́ sọ pé ara ọ̀rẹ́ mi nìkan kan sinmi lọ bomi sára, ara ẹ̀ wálẹ̀?" Àwọn obìnrin kan máa bọ́n ṣe ń protect ilé wọn. So mo ti wá sọ rí pé atọ́kùnrin àtobìnrin tí ń bẹ lọ́nà báyìí, ẹ ṣe try láti settle àwọn differences kan. Ẹ gbé ìfẹ́ sẹ́gbẹ́ kan. Minor ní ìfẹ́ nínú ìgbéyàwó. Do you know, bí ó bá sí ìfẹ́ níbẹ̀rẹ̀ nínú ìgbéyàwó, tí understanding bá wà, ìfẹ́ máa ń padà áwù jáde. Bá a bá fìfẹ́ bẹ̀rẹ̀ nínú ìgbéyàwó ńgbà míì, báwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀, ìfẹ́ máa ń fẹ́ lọ, ìfẹ́ máa disappear. Yóò dàbí ẹni pé yín kọ́ lè ti ń kiss ara yín nísìnyí, "I love you, you are my darling, you are my honey, you are my kinní kan," tẹ́ ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí. Yóò wá dàbí ẹni pé ojú líle lẹ fi bára yín sọ̀rọ̀ ńgbà tẹ́ fẹ́ máa fẹ́ra yín. So kí lára àwọn differences yẹn òun ni pé sóbìnrin tí mo fẹ́ fẹ́ sọ fẹ́ràn ìbálòpọ̀? Sọkùnrin tí mo fẹ́ máa gbé lábẹ́ òrùlé ẹ̀ sọ fẹ́ràn ìbálòpọ̀? Tó bá fẹ́ràn rẹ̀, tí wọ́n ò fẹ́ràn rẹ̀, let go of him, let go of her. Before you let go of him or either you let go of her, Make sure pé ẹ kọ́kọ́ jọ dialogue lórí ẹ̀. Àwọn èèyàn kan wà, wọ́n wà adaptable, wọ́n adjust. Ẹ̀ ń bá like ẹ̀ tẹ́lẹ̀ yóò adjust sẹ́ni tí ò like ẹ̀, ẹni tí ò like ẹ̀ yóò adjust sẹ́ni tó like ẹ̀, because ọ̀pọ̀ obìnrin máa ń sọ pé àwọn ò like ẹ̀ ńgbà míì, bóyá torí pọ́kọ wọn ò kì í súnmọ́ wọn dáadáa. Yes, but tán bá rẹ́ni tó fẹ́ràn ẹ̀ tàbẹ́ni tí ọmọ súnmọ́ wọn dáadáa, wọ́n padà like ẹ̀, wọ́n padà rí pé àwọn like ẹ̀. So there are a lot of differences in relationship, in marriages, tó yẹ ká settle kó tó di pa ìra wa gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. So láwọn ibì kan, a máa fa kú òjijì fún ìyàwó. Ọkọ fi lílù dá bátànì sí lára títí obìnrin tọkùnrin mi ò fi lùyàwó ẹ̀ pa torí ìbálòpọ̀. Míwàá ẹ̀kọ́ dẹ̀ kó dìjà. Obìnrin máa ń rí gẹ́gẹ́ bí punishment area àbí punishment item, as in o fowó oúnjẹ lẹ̀ kó tó lọ, má worry, òru nìdájọ́ ẹ̀. Bó bá ti ń fọwọ́ tọ́ ní ọmọ já wọn ìwọ̀n yìí bí ajé kúkú ní ọmọ ilé ọ̀sá ní ọmọ ilé ọ káàkiri. Ó lọ́kùnrin, àwọn ọkùnrin mi wà tó jẹ́ pé tó wá sọ pé no, wọ́n ti gbà, wọ́n ó sùn lọ fọ̀nfọ̀n, ó tún dọjọ́ kejì. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní lè sùn rárá o. Ntí ó bá dà ní ọ̀dà o, ìsídà kó gbà pẹ̀lá gidi tàbí kó jáde fún ọ tó bá ti ráàyè jáde, àbí kó gba kádàrá, kó gba kámú, tàbí kẹjọ ṣera yín léṣe. Kò dẹ̀ yẹ kó dìjà, kò yẹ kí ìbálòpọ̀ ó dìjà láàrin ọkùnrin àti obìnrin. Now, láwọn ibì kan, wọ́n máa ń fi ìbálòpọ̀ parí ìjà. Yes, bọ́kùnrin mi àtobìnrin mi bá ń wọ́n bá jọjà kan tó kó ń lé, wọ́n bá ti ní nǹkan papọ̀, wọ́n ti gbàgbé ẹ̀. Life moves on. Are you getting me? So now, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ bòmíì ló ti ṣẹlẹ̀, ọkọ yóò ní gbé ìgbésẹ̀ tó gbé yìí, yóò gbé ìgbésẹ̀ míì ni. So now, like I said, ẹlẹ́jọ́ sàdídùn wí, kò sẹ́ni tá a bí tí ò ní rí nǹkan kan sọ. Pàǹdọ̀rọ̀ àtọ̀gẹ̀dẹ̀ gan-an, bẹ́ẹ̀ bá bí wọ́n léèrè pé kí ló dé tẹ́ fi dorí ọmọ yín kodò, wọ́n rí nǹkan sọ. Wọ́n bí ìyàwó léèrè, ń gbọ́ sí bẹ́ẹ̀ ló ṣe rí? Ó ní bẹ́ẹ̀ ni lóòótọ́, ṣùgbọ́n ọkọ òun máa ń fìyà jẹun, máa ń nà òun. Ọkọ ní ìyàwó òun ti report òun rí fún violence tí wọ́n fòun sọ́gbà ẹ̀wọ̀n fún dídí 30 days. So now, pé kóun má bàa lù ú mọ́ ńlọ́jẹ́ kóun ó protest. Ìyàwó ló ti dáná sun aṣọ òun rí. Now, ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ìyàwó ni pé kí ló dé tó fi ń deny ọkọ ẹ̀? Ó lóò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó oríṣẹ́ tó gbaṣẹ́ náà ló di ẹni tó change. Kí ló jẹ́ kí n mú topic yìí wá? Kí ló jẹ́ kí n ní interest nínú ẹ̀? Number one, the way tí ọkùnrin yìí ṣe protect, bó ṣe protest ló fà á. Number two, ẹ jẹ́ kí n sáré gbà ṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín, ẹ jẹ́ n polówó nǹkan tí mò ń tà. Tí n bá padà dé.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis.
Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan Ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbẹ̀ kan ọ̀gbọ̀gbẹ̀ kan gbogbo wọn borí ìrókò wọn pariwo ajé tuntun. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé làwọn ẹlẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó o sọ̀rọ̀ kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú oorun ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún rẹ̀ bì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí gbogbo ẹsẹ̀ àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́ wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí ìwọ náà má ṣàfira ẹ̀ wá gbọ́ o ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó dé lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically ẹ̀ má fòyà ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December á máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one táṣe ó dẹ̀ máa dùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà bó sì jẹ́ lóyìnbó ló wà tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀ +234 915 0491170 tàbí +234 915 0491169 tó fi mọ́ +234 703 185 4347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound along Old Ondo Benin Express Road, adjacent Bola Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípìnlẹ̀ Ògùn tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Shrub Spices lórí Facebook @OEA_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbshrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan lóhùn aláṣẹ OEA Herbs and Shrub Spices ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ọlọ́run ní jẹ́ kí tẹnìkọ̀ọ̀kan wa ó ṣòro ṣe lágbára Ọlọ́run. Àìsàn tí ó lè jágbára lọ kò ní ṣẹlẹ̀ sí wa, tiwa ò ní kọjá tọmọ ẹgbẹ́ wa. Mo ń sọ̀rọ̀ nípa OEA Herbs and Shrubs Spices. Ẹ má gbàgbé ìwúre ọdún ó máa wáyé ní December. Ọdọọdún ni wọ́n máa ń ṣe. Tọdún tá a wà yìí, December ló máa wáyé. Àwọn èèyàn máa ń wá jákèjádò àgbáńlá ayé, name it, almost every countries ni wọ́n ti máa ń bá wọn lájọpín bẹ̀. And I can tell you categorically pé testimony pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ pẹ̀lú àwọn èèyàn tó ti wá tí wọ́n mú ẹ̀rí wá lọ́dọọdún. Tiẹ̀ náà ò ní ṣòro ṣe. Anything tó wù kẹ́dà ọmọ là kọjá, wọ́n gbàgbé n tó jẹ́ spiritual aspect of it. Ọ̀nà oríṣiríṣi ọ̀nà ni à ń gbà tọ́jú ara wa. Àwọn kan nílànà Christian, àwọn kan nílànà ti Islam, àwọn kan nílànà tìbílẹ̀. Àwa ìlànà tìbílẹ̀ tí a bá ń lé ayé òun náà là ń mú lọ́kùnkúndùn, tá a dẹ̀ ń tẹra mọ́, tí dẹ̀ ń jẹ́ wa ní tìǹà jòjò. Má gbàgbé anything tó kẹ́dọ̀ ọmọ là kọjá tó bá ti jẹ́ pé ó kọjá òye èèyàn àpè láwọn nǹkan kan téèyàn ń là kọjá táwọn dókítà ò rí ọ̀nà àbáyọ sí, tá a sì ń rún mọ́ra bí aṣọ orí àpáta. Ẹ̀yin náà ẹ bá wọn nípìn, ẹ bá wọn pàdé nípa níbi ìwúrí ọdún tí a wà yìí tó máa wáyé ní December. Like I always say, bẹ́ẹ̀ ṣe gbọ́ nínú jingle yẹn wípé rush máa ń wà tó bá ti ń súnmọ́.
Kí rushing ọmọ bá wà. And again, venue tí wọ́n ti máa ń ṣe, ó ní iye èèyàn tó lè gbà o. Kọ́ńbà di pé yóò di wọ́lùkọlù, kí wọ́n lè forúkọ àwọn tó fẹ́ wá sílẹ̀, kórúkọ yín ó lè wà ńbẹ̀, kẹ́ ẹ má jókòó síta. Ẹni ó bá wà nínú ilé ló mọ ní tí wọ́n ń ṣe àti báwo náà ṣe ń ṣe. Lẹ́ẹ̀kan sí nọ́mbà yìí, ẹ lè fi kàn sí OEA Herbs and Shrub Spices: +234 915 957 9685, +234 915 957 9685. Bọ́rọ̀ gbogbo àwọn èèyàn ṣe ń dayọ̀ lọ́dọ̀ wọn, tiẹ̀ náà dayọ̀ ń bẹ̀. Well, back to business. Lórí àlàyé tí mò ń ṣe bọ̀ lórí ọ̀rọ̀ tọkọtìyàwó Nduri àti Montero, ọkọ tí ń gbọ̀nsẹ̀ sórí, tí ń gbọ̀nsẹ̀ sínú ilé, tí ń tọ̀ sínú ilé láti fi ẹ̀hónú hàn, ẹ̀rúnú hàn pé ìyàwó òun ò fóun láǹfààní, kò fóun láàyè láti bóun lájọṣepọ̀. Òun náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé Ọlọ́run ò sábà fi irú ẹ̀ sáwà lọ́kàn níbí yìí. Àwo tí ọmọ oró ó ti fẹsẹ̀ dá bátà ní sí lára, gbogbo ẹnu ẹ̀ ó ti bàjẹ́, oúnjẹ onímọ̀gbà tí ó fẹ́ lẹ̀, tàbí ká lo oríṣiríṣi ọ̀nà míì. So bóyá ṣé maturity ní ká pélé náà, tàbí ká sọ wípé torí pé wọ́n ti fi ọkùnrin yẹn náà sí àtìmọ́lé rí, kó jẹ́ wípé ńlówó pé kóun mọ̀ tó ń lọ sẹ́wọ̀n míì, kó wọ́n jẹ́ pé wọ́n tó ń wọ́n lọ olóṣù 3 ní ọjà àbò olóṣù 6 látàrí violence, irrespective bí tí kò jẹ́ láàrin ìdílé, láàrin lọ́kọláya. Ẹ jẹ́ á gbé violence tì sí ẹ̀gbẹ́ kan, ká má fi violence resolve any problem. Ẹ jẹ́ á yan dialogue láàyò. Mo mọ̀ ọ̀rọ̀ ọkùnrin yìí, ó possible kó ti pe ìyàwó ẹ̀ jókòó. Bí tẹ̀lé bá ṣẹlẹ̀, àkọ́kọ́ pera wa jókòó ná. Tó bá jẹ́ ìyàwó ló ń experience strange things pẹ̀lú ọkọ ẹ̀, pé jókòó. Ó bá jọkọ ni, pé ìyàwó ẹ̀ jókòó, ẹ jọ dialogue lórí ẹ̀. Tí ò bá sí changes, ẹ fi hàn àwọn tó bá dàgbà jù yín lọ nínú ẹbí kìíní àtẹbí kejì. Tí ò bá wá sí ìyípadà, ẹ fi lọ jọba. Táàfin máa lu ìyàwó ẹni, táàfin máa gún rẹni lọ́bẹ, sí rẹni léṣe, gbẹ̀mí ara ẹni, tó jẹ́ pé at the end of the day èèyàn padà jẹ̀yà ẹ̀. Bí ó bá lọ sẹ́wọ̀n, wọ́n dájọ́ ikú fún un. Ọlọ́run ní fikú tó yàwó pa wá. Nǹkan kékeré ni máa ń sọ̀yàn sẹ́wọ̀n o. N tí ń mú yàn gbàdájọ́ kó ojú sébélé lọ o. Ìgbà tí ọ̀sẹ̀lẹ̀ èèyàn ní mọ̀ o. Gbogbo egun ẹ, gbogbo ogun kálukú ní ọmọ ràn wọ́n. Yorùbá níjọ́ tá a bá sọnù gágá lára yá ni. Now, my reflection on this issue ò ní wípé kíní yẹn ti ń di gbọmọgbọmọ fáwọn obìnrin. Sorry o, àwọn ọkùnrin lẹ́bi tiwa tó pọ̀ o, but ẹ jẹ́ kí n kọ́kọ́ mu ní ọ̀dọ̀ ti obìnrin. Ó ń di gbọmọgbọmọ lọ́dọ̀ àwọn obìnrin débi pé wọ́n máa ń complain nípa iṣẹ́ almost every time. N ló fà á táwọn ò fi láǹfààní àti níbálòpọ̀ pẹ̀lú ọkọ àwọn. Mọ́ta láwọn ìmọ̀jì ọ̀pẹ́ ń gbà ibì kan náà ni ó padà yọrí sí. Ọlọ́run ò fẹ́rọ́, ayé ò fòdodo ọ̀rọ̀ pé mẹ́ta mọ́ gbàyé mọ́ gbọ́rùn apá Ọlọ́run ọba mi gan ọ̀ka. Bí èèyàn bá ti gbáyé, ọ̀run ló tún kù. Now, ẹ mọ̀ sọ wípé ẹ fẹ́ kọ́kọ́ yín ó yàlè, ẹ fẹ́ kí wọ́n ní ọ̀rẹ́bìnrin míì, ẹ̀yin nìkan ẹ̀dẹ̀ fẹ́ kán fẹ́yàwó lẹ́yìn. Ẹ dẹ̀ mọ̀ hùwà tí yóò ti ọkọ síta tàbí tó máa mú fẹ́yàwó míì lẹ́yìn. Nǹkan tí arábìnrin yìí, ó wà nínú àwọn obìnrin tí máa ń jẹ́ kí ọkùnrin ọmọ fẹ́ gbàyàwó wọn láàyè láti ṣiṣẹ́. Iṣẹ́ dúró láàyè ọ̀tọ̀. Ojúṣe ọkọ síyàwó, ojúṣe ìyàwó sọ́kọ, àyè ọ̀tọ̀ ló dúró gédéǹgbé. Iṣẹ́ ò gbọ́dọ̀ dílé lọ́wọ́, ilé ò gbọ́dọ̀ díṣẹ́ lọ́wọ́. So far àtọkùnrin bá ti fún ọ láàyè láti lọ síbi iṣẹ́ ní time tó yẹ kó o lọ, tó dẹ̀ dé ńgbà tó yẹ kó o dé, kì í ṣe ìgbà tó dé náà lọkùnrin ó kí ọ mọ́lẹ̀ tàbí pọ́ yá. Mo trust àwọn obìnrin kan, wọ́n mọ báwo náà ṣe ń manage ilé wọn, irrespective bí tí wù kí iṣẹ́ wọn wà tedious tó, kó wà kó difficult tó láti ṣe. Wọ́n á fà àyè ti lélẹ̀. Àyè ti lé tán máa ń fi ilẹ̀ yẹn ni máa ń jẹ́ kán padà jàre, because àwọn ọkùnrin kan ń bẹ láàrin wa, wọ́n fẹ́ràn ìbálòpọ̀ débi pé tíyàwó wọn bá ń tajà ń tà, wọ́n lè wálé láti ibi iṣẹ́ wá ṣe kán tó padà síbi iṣẹ́. Bó bá jẹ́lẹ̀ tí iṣẹ́ ń tò sílé ni ìyàwó ẹ̀ ń wá ń di ọjà, yóò pè wọlé. Àwọn obìnrin yẹn náà dẹ̀ ní wọ́n mọ bọ́n ṣe ń manage ilé wọn. Ó ti mọ̀ pé ó wà lára ọkọ nìyẹn, yóò wọlé, yóò lọ dá lóhùn. Àwọn nǹkan tó bá lè máa mú wàhálà wá nínú ìgbéyàwó, kò sí nǹkan tó burú ń bẹ̀ tá a bá settle ẹ̀ láàrin ara wa. Mọ nǹkan tọkùnrin fẹ́, má fi jẹ́ ń yà.
Mọ nǹkan tí ìyàwó ẹ fẹ́, má fi jẹ́ ń yà, because moment tó béèrè ìbálòpọ̀ lóbìnrin mi ò máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Ìgbà míì ní ọ̀ràn, ìgbà yẹn ní ọ̀ràn lóbìnrin mi ọ̀ràn tí pò ń fẹ́ gbowó oorun. Ìgbà yẹn lóbìnrin mi ọ̀ràn tí pé wọ́n fẹ́ ṣènáwó kan, àwọn fẹ́ raṣọ. You will now be like, "Ah ah, so fẹ́ gbé mi sí condition ni dọ̀sí mi pé tí n bá ti fún ọ lówó oorun, tí n fún ọ lówó aṣọ, ò ní fún mi ní tó yẹ kó fún mi, àbí mi ní láǹfààní àti ṣe nǹkan tó yẹ kí n ṣe." Kò yẹ ká máa rí ìbálòpọ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àti fìyà jọkùnrin. Ààrẹ màá dẹ̀ màá fojú ẹ̀ rí. Mo mọ̀ gbà tí màá san padà, mo mọ̀ gbà tí màá gbà lọ́wọ́ ẹ̀ padà, mo mọ̀ ọ̀nà tí wàá fi san. Kò ní ìtumọ̀, kò make sense rárá. So whatever tó bá wà ní kápá wa láàrin ìgbéyàwó, ẹ má jẹ́ ká fi jẹra wa níyà. Then àwọn ọkùnrin, inú dídùn ní ìmóríyá wa o. Yorùbá máa sọ̀rọ̀ kan, ẹ má bínú pé ń làmọ́lẹ̀ o, pé ẹ̀yọ́nú lẹ̀ yọ́ kó. Bó ṣe jẹ́ pé ẹ̀yọ́nú lẹ̀ yọ́ kó yẹn, ẹ̀yọ́nú náà ni máa ń móbìnrin náà wò pé ọkọ mi ò jẹ́ bẹ́ẹ̀. Kò sígbà tó béèrè tí ń ní fún. Ó béèrè láàárọ̀, ń fún. Ó béèrè ní ìyálẹ̀ta, ń fún. Ó béèrè lọ́sàn-án, ń fún. Ó béèrè lọ́lẹ̀, ń fún. Nínú pálọ̀, ń fún. Sitting room, ń fún. Nínú kitchen, ń fún. Bedroom, ń fún. Nínú yàrá, ń fún. Ìtẹ́lọ́rùn ní jẹ́ bẹ́ẹ̀. Táwa náà bá ti kó ipa tó yẹ ká kó, tá a gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, tá a sojúṣe wa gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ n pé kí n kàn mú níwọ̀nba náà ni. Mo mọ̀ pé one or two things àti máa pick ńbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n. Òye yé mi pé èmi tí mò ń sọ̀rọ̀ òmùgọ̀ ni mi. Ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ lọ̀jọ̀gbọ́n. Òye ọmọdé tèmi fi gbé kalẹ̀, ẹ ti bá mi fọgbọ́n àgbà gbé. Ó ti tóbi lọ́kàn yín. Àánú Olódùmarè ní fi gbogbo wa sílẹ̀. Ẹ já maintain peace nínú ìgbéyàwó. Let me tell you the real fact. Ìyàwó ẹ̀ tó ń sọ pé kò dáa yẹn, má bínú o. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé àwọn obìnrin kan kùn tàtọ́ yẹ pé wọn ò dáa tó rárá? Ọkọ rẹ tó wò pé ó wà valueless yẹn, my dear sister, bọ́wọ́ àwọn obìnrin kan bá tẹ̀ tí ẹ gbénu o. Because ní tí wọ́n sọ pé kò dáa, wọ́n bọ̀ furnish ẹ̀ dáadáa, wọ́n bọ̀ polish ẹ̀, wọ́n bọ̀ tún ṣe dáadáa, wọ́n mọ̀ pọ̀ dáa. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ńlẹ̀gbà ẹlẹ́gbà. Kì í tètè yí oníbúrẹ́dì àfìgbà tó bá di mẹ́ta ọ̀níní. Èèyàn kì í mọ iye tó bá ní àfi tó bá bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Ní tó gbé dání yẹn tó mọ value ẹ̀, tó bá bọ́ sọ́wọ́ ẹlòmíì, ó rí i pé ó dáa ju góòlù lọ. So whatever, wherever tá a bá ti pàdé ara wa, o ti níyàwó, ti lọ́kọ, ẹ maintain peace, ẹ manage ara yín. Kò sí yàtọ̀ nínú ọkùnrin, kò sí yàtọ̀ nínú obìnrin. Yorùbá ní ojú là ń dó, kíní òbó wèrè ọ̀yàtọ̀. Ẹ jẹ́ ń là mọ́lẹ̀. Ó wù mí láti là mọ́lẹ̀ ni. N bá sọ pé kíní kò ní yé yín dáadáa, ojú là ń dó, òbó wèrè ọ̀yàtọ̀. Gbogbo ọkùnrin tó jẹ́ pé ṣe yìí, ṣe bí, ṣe bí, ṣe bí, ṣe bí, ojú náà ni. Bí awẹ́ ní ń bẹ ń sàlẹ̀, ọsàn méjì péré náà ní dẹ̀ ń bẹ lókè, kò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀. So ìtẹ́lọ́rùn ni bàbá ìwà. Ẹ jẹ́ kí gbogbo wa ó ní ìtẹ́lọ́rùn. Tá a bá ní ìtẹ́lọ́rùn, àlàáfíà yóò wà nínú ilé, àlàáfíà wà nínú ìlú. Gbogbo nǹkan tí ń fa ìyapa láàrin lọ́kọláya, ẹ má bínú o. Ibi tí erin méjì bá ti jà, kókó bẹ́ẹ̀ ni yóò jẹ́ o. Àwọn ọmọ wọn á lack nǹkan kan, wọ́n lack parental care. Ọmọ tó bá wà lọ́dọ̀ ìyá, wọn ò ní máa rí bàbá wọn déédé. Ọmọ tó bá wà lọ́dọ̀ bàbá, wọn ò ní máa rí ìyá wọn déédé. Ojú mẹ́rin ní bímọ, kò yẹ kójú méjì ọmọ àtọ̀. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ tọ́jú àwọn ọmọ wa. We can't do that without peace. And peace dẹ̀ ní ó gbọ́dọ̀ jẹ́ lifelong peace. Kì í ṣe peace lónìí, wàhálà lọ́la, àlàáfíà lónìí, wàhálà lọ́la. Ẹ já maintain peace. Irrespective of that, ẹ má jẹ́ kí n gbàgbé láti sọ fún yín nípa FM radio project mi. Lélẹ̀ tí mo sọ pé mo nígbàgbọ́ pé yóò wáyé níbi tí mo ti ní àlá ni mò ń lá. Ó wù mí láti ní radio station. Àìkí wá mọ̀ o, because Yorùbá máa sọ pé bàbá rẹ̀ ní bá là, ọ̀là kì í yá bọ̀rọ̀. Possibly, ó ṣeé ṣe kí n rẹ́ni tí Ọlọ́run rán sí mi nínú ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ mi nínú project yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ pé mo nílò èèyàn 500 tí yóò fún mi ní 100,000 naira tàbí jù bẹ́ẹ̀ lọ. So láti mú àlá mi ṣẹ. Bó bá jẹ́ kan nu wọn, tọ́lọ̀ ń lò, tọ́lọ̀ ń fọwọ́ tọ́ lọ́kàn, well, bọ̀bọ́ yìí náà ò bad now. Let me touch his heart. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá ń fi sí: +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jẹ́ account number mi gangan lẹ fẹ́, Polaris Bank ni, Polaris Bank, 4091899393, 4091899393. Ó kọ tí mẹ́mẹ́ Awikonko TV and Advertising Company Limited.
Awikonko TV and Advertising Company Limited. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +234904851 9 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ̀ mí, inú ìgbéyàwó yìí ò ní dàrú, ilé yín ò ní bàjẹ́, àánú Olódùmarè kó rọ̀gbà yí gbogbo wa ká, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.